Àwọn àgbà máa ń pa òwe kan eléyìí tó jẹ́ pé wọ́n ní bínú ẹni bá dùn, èèyàn kì í pa á mọ́ra. Yorùbá ló ní òwe yìí. Ìtumọ̀ ẹ̀ ni pé bínú wa bá ń dùn, Yorùbá máa ń ṣe àfihàn ìdùnnú wọn. Wọn a máa kò sí béèyàn ṣe lè ṣe tó tí nǹkan ayọ̀ bá ṣẹlẹ̀ sí èèyàn, kódà ní kọ̀rọ̀ ó lè mọ. Ó bá òwe kan mu tí Yorùbá sọ pé tíṣe ẹni bá gbó kaka, èèyàn á máa dáwọ́ bò ó jẹ ni, torí àwọn ìka èèyàn ni o. Ṣùgbọ́n kò sí náà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa dunnú kọ̀rọ̀ yàrá, yóò máa fò nínú ilé pẹ̀lú òun àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. Nígbà tó bá yá gan-an, yóò padà sọ́ta ntí múnú rẹ̀ dùn ọ̀hún. Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kínú wọn máa dùn. Ẹ jẹ́ ká like, ká subscribe, ká comment sí tá à ń ṣe yìí. Bínú ẹni bá dùn, Yorùbá ní ẹnìkan kì í pa á mọ́ra. Inú tèmi ń dùn o, yìí sì ní pa á mọ́ra. Inú tẹ̀yìn náà sì máa dùn lọ́la Elédùà.